Ẹ káàbọ̀ padà sí apá kejì àwọn àṣeyọrí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nígbà tó ti dórí àpèrè ààrẹ orílẹ̀-èdè àpapọ̀ ti Nàìjíríà, èyí tí à ń mú wá fún yín tẹ̀rín tọ̀yàyà pẹ̀lú ìdùnnú tí à ń bá lọ tẹ́lẹ̀. Ibi tá a dé tẹ́lẹ̀ òun ni diplomatic isolation, níbi tí àwọn ìlú kan, àwọn aṣojú àwọn ìlú kan tó máa ń dẹ́yẹ sí wa tá a bá ní a fẹ́ bá wọn sọ̀rọ̀ ìbáṣepọ̀ àbí kájọ ṣe okòwò pọ̀. Àmọ́ nísìnyí, gbogbo wọn ni wọ́n ń pè wá, léyìí tí a sọ pé àwọn ambassador, àwọn aṣojú wa tí wọ́n máa ń bá wa dúnàdúrà, pàápàá jùlọ nípa okòwò, wọn ò nísinmi mọ́. Wọ́n ṣe ń pè wọ́n bí lọ́n ń pè wọ́n bí, oníkálukú ló fẹ́ bá wa dòwò pọ̀ lọ́wọ́ àwọn aṣojú wa, nítorí pé wọ́n rí i pé ìlú wa ó ń dàgbà sókè. Ní ọwọ́ ta dẹ̀ ń gbé lọ yìí, láìpẹ́ láì jìnnà, nínú àgbáyé, àwa náà máa wà ní ìkíní sí karùn-ún ìlú tí ọrọ̀ ajé wọn tí ó dàgbà jù. Èyí tí a tún máa bẹ̀rẹ̀ ní tá a máa tún mú wá lẹ́yìn yẹn ni èyí tá à ń pè ní Optasia monopoly on airtime credit lending. Ṣe rí yẹn tí mo fẹ́ sọ̀rọ̀ yìí? Ṣe rí àwọn Glo, MTN, Airtel tá à ń lò yẹn, àwọn tó ní iléeṣẹ́ SIM network tí a fi ń pè yẹn? Ṣe rí, ẹ bá ṣàkíyèsí, àwọn èèyàn máa ń yá owó, tí wọ́n máa ń yá owó, borrow me money, tó máa tẹ̀ tó máa yá wọn lówó. Tẹ bá fẹ́ yá ₦100, wọ́n lè ní 120. Tẹ bá yá 200, wọ́n lè ní 240. Wọ́n fi owó sí táyà èèyàn máa fi yá padà. Ṣé wàá rí iléeṣẹ́ kan wà tó wá láti òkèèrè tó ń pè ní Optasia? Optasia, òun ni ó máa ń fún àwọn iléeṣẹ́ ìbánisọ̀rọ̀, àwọn network yẹn, òun ló máa ń fún wọn ní owó. Ṣé rówó tó máa ń fún wọn yẹn, ó máa ń fún wọn ní owó pé yá àwọn èèyàn tó bá fẹ́ yá credit, òun náà fowó sí. Èlé ní MTN máa fi dá padà, àti Airtel àti Glo, èlé náà máa fi ń dá padà. MTN náà dẹ̀ fẹ́ jèrè, òun náà fi tiẹ̀ sí, òun ló ń jẹ́ kí yáwó yẹn kí ó máa pọ̀. Àmọ́ nígbà tí ogun ti ń ṣe okòwò yẹn pẹ̀lú Optasia yẹn, ṣé wàá rí Optasia yẹn, àwọn nìkan ni wọ́n ń ṣe é. Wọ́n ń kó owó fún àwọn iléeṣẹ́ ìbánisọ̀rọ̀, àwọn tó ní network yẹn, àwọn iléeṣẹ́ network, àwọn nìkan náà ń kówó fún wọn. Àmọ́ nígbà tí ààrẹ ti wọlé, ṣé rí pé ó rọrùn ju tìgbà yẹn lọ? Ààrẹ ti wá fún àwọn ẹlòmíì ní license, ìwé pé ìwọ náà lè ṣe. Àwọn iléeṣẹ́ owó, ilé ìtọ́jú owó sí báǹkì wa ní tó wà nílẹ̀ Nàìjíríà, àwọn náà ti dá sí, oníkálukú ti wà ń bẹ̀, wọ́n fi gagbága. Gẹ́gẹ́ bí n ta sọ ní apá kìíní pé tí orogún òwò bá ti wà, a máa rọ àwọn ará ìlú tó fẹ́ ra nǹkan náà àbí tí wọ́n ń jàǹfààní nǹkan yẹn, a máa rọ̀ wọ́n lọ́rùn, torí pé oníkálukú ló ń wá oníbàárà. Ara ohun tí ààrẹ tún ṣe fún àwa mẹ̀kúnnù tí à ń jàǹfààní ẹ̀ lọ́wọ́lọ́wọ́ bí a ṣe ń sọ̀rọ̀ yìí, tí ojú dẹ̀ ń rí, tí gbogbo wa mọ̀, òun là ń sọ lọ́wọ́ yìí. Ṣé rí ibi tí mo tún fẹ́ bọ́ sí, òun ni multiple exchange rate. Ẹni tó bá ti ń ṣiṣẹ́ pé à ń kó nǹkan wọlé látòkè òkun, àbí tó fẹ́ ṣe tẹ́lẹ̀, àbí tí òun ra dọ́là àbí òun ta dọ́là, wàá mọ ohun tí multiple exchange rate, kí wọ́n máa ṣe owó dọ́là, owó ilẹ̀ òkìrì, pàápàá jùlọ dọ́là, kọ́ máa ṣe ní iye ọ̀tọ̀ọ̀tọ̀. Ọ̀tọ̀ níye tẹ́ máa rí ní central bank, ọ̀tọ̀ níye tẹ́ máa rí lọ́dọ̀ àwọn àbókí, nítorí tí central bank bá ní òun ṣe owó ní 350, bíi 700 lè máa rí lọ́dọ̀ àbókí. Ṣé wàá rí iye tẹ́ ẹ̀ rí central bank yẹn, owó ojú fọ́nrán lásán ni, owó ojú àwòrán ni, kò ń ṣe ohun tẹ́ ẹ máa gbà, torí ẹ̀ ní bá ní báǹkì, ẹ̀ sì ní bá ní central bank. Àmọ́ nísìn, àtọ̀dọ̀ àbókí àti central bank, owó tó yàtọ̀ nù wọn lè ju bíi ₦10, ₦20 lọ. Tẹ́ bá dẹ̀ dé báǹkì ilé ìfowópamọ́ yín, ẹ lè gba dọ́là níbẹ̀. Dọ́là rọrùn láti gbà nítorí kò sí èrè torí bẹ́ẹ̀ náà fún wọn mọ́, kò sí màgòmágó, torí gbogbo nǹkan yẹn ni wọ́n ti bá wa fọ̀ ló ti mọ́. Single exchange rate nísìn, kò sí multiple. Ó rọ̀ wá lọ́rùn láti wọ báǹkì láti gba dọ́là. Àwa náà a ti fẹ́ ṣe irú iṣẹ́ yẹn rí, tó jẹ́ pé dọ́là ó fojú wa rí màbo, kò rọ̀ wá lọ́rùn la ṣe lè ṣe nígbà náà. Ara àṣeyọrí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà lẹ́nu ìgbà tó dé ipò ààrẹ òun nìyẹn. Ẹ ṣé, ẹ máa bá wa bọ̀. Ṣe tún rí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó tún bá wa fi òpin sí àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀. Ó lè má hàn sí gbogbo èèyàn bọ̀, ẹni tó bá wà pẹ̀lú ìròyìn, tó ń ka ìròyìn, tó ń gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ ní ìlú, àmọ́ à ń pè kinní kan ní capital flight. Ṣé ní capital flight yẹn, òun ni wípé kí àwọn tó invest, àwọn olókoòwò onílé iṣẹ́ ńláńlá àbí tó ń kówó sílùú wa tó fi ń ṣokòwò, tí àwọn mẹ̀kúnnù fi ń ríṣẹ́ ṣe, kí wọ́n kàn déédéé máa gbé owó wọn kó ìlú kan máa lọ sí ìlú mi lọ máa dá iṣẹ́ sílẹ̀. Ẹ bọ́ ṣe ń gbé yẹn, bẹ́ẹ̀ ni unemployment, àìníṣẹ́ lọ́wọ́ àwọn ọ̀dọ́ ló ń pọ̀ sí. Ṣé wàá rí ìyẹn ti dópin látìgbà táàrẹ ti dé. Yàtọ̀ sí àwọn tí wọ́n ti lọ tẹ́lẹ̀ tó ń padà, kò sí iléeṣẹ́ kan tó ní ohun tó ń ṣe gbàgò tí à ń lò àbí tí ó fi ránṣẹ́ sókè òkun tí ó kó gbá wọlé.
Tí ó kó gbá wọlé, àwọn èèyàn ń padà wá dá iléeṣẹ́ sílẹ̀ ní oríṣiríṣi. Àwọn investors, àwọn olókoòwò, àwọn tó fẹ́ dá iléeṣẹ́ ńláńlá sílẹ̀ ni wọ́n ń wọlé wá bá wa ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ó wù wá ká wá dá iṣẹ́ sílẹ̀ nítorí ètò ọrọ̀ ajé ìlú yín tó ń dàgbàsókè. Àwọn náà fẹ́ jẹ yọ̀tọ̀mì èyí tí ó máa tó fẹ́ délẹ̀ ní nígbà tí ààrẹ wa tó ti wà lórí àpèrè. Ara àwọn àṣeyọrí ààrẹ wa nìyẹn nígbà tó ti di president, ìyẹn ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ṣe rí lára àwọn àṣeyọrí èyí tí ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu tún ṣe, òun ni ways and means overdraft. Ṣe rí ohun tí mo gbà lérò ni pé nígbà míì ìjọba àpapọ̀ wa ní orílẹ̀-èdè Nàìjíríà, wọn ò ní ní owó èyí tí wọ́n fẹ́ fi ṣe, wọn ò ní ní owó èyí tó fẹ́ fi sanwó oṣù fáwọn òṣìṣẹ́ civil servant, àwọn tó jẹ́ títí òṣìṣẹ́ ìjọba àpapọ̀. Wọn ń lówó tó fẹ́ fi ṣe àbí owó míì tí wọ́n fẹ́ lò láti fi ṣe àwọn nǹkan míì yàtọ̀ sí owó òṣìṣẹ́ tí wọ́n fẹ́ ṣe, àbí ìpè pàjáwìrì, kò ń sí owó nílẹ̀. Ṣé wá rí nígbà tí ẹ mọ́ gbọ́tọ̀ máa ń dáńgbà náà, wọ́n máa lọ yá owó ní Central Bank àbí kí wọ́n sáré tẹ owó pàjáwìrì tí wọ́n fẹ́ fi san owó. Ṣé rí owó tó yá Central Bank àti pàjáwìrì tí wọ́n ń tẹ̀ yẹn, a máa nípalára fún ètò ọrọ̀ ajé, nǹkan á máa wọ́n sí bí nǹkan, torí tẹ bá tẹ owó, ó ní òdiwọ̀n owó tí ẹ lè tẹ̀ nínú ìlú yín. Ẹ bá ní Central Bank, ohun tó bá ti ń mú yín tẹ owó kọjá òdiwọ̀n tó yẹ kẹ́ tẹ̀, àwọn nǹkan á máa wọ́n sí, á máa gbówó lórí sí nínú ìlú. Bí wọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀ nìyẹn kó tó di pé ìjọba ìsìn bọ́bẹ̀, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gbogbo eléyìí ti dópin. Wọn ò sáré tẹ owó mọ́ pé yá lówó, owó wà ńlẹ̀ torí ètò ọrọ̀ ajé Nàìjíríà lókè lókè báyìí ló ti ń fò. Ara àwọn àṣeyọrí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nìyẹn. Ara àwọn àṣeyọrí tí President Bọ́lá Ahmed Tinubu èyí tí wọ́n tún ṣe, òun ni wípé ṣe rí nígbà kan rí, ìjà máa ń ṣẹlẹ̀ láàrin ààrẹ àtàwọn aṣòfin, àwọn aṣòfin legislative, àwọn tó wà, àwọn senate nǹkan yẹn, àti àwọn ààrẹ àtàwọn mínísítà. Ìjà ní lọ́tún, ìjà ní lósì, wọn ń gbọ́ra wọn yé. Eléyìí ó ń ṣe ìpalára fún wa torí ẹnu wọn ò ní ṣọ̀kan nípa ìsọ̀rọ̀ ìgbà ìdàgbàsókè ìlú, torí tẹ́lẹ̀ bá mú dàgbàsókè wá, èyí á takò nítorí òṣèlú. Àmọ́ nísìn ààrẹ wa ó wá ọ̀nà tó fi kó wọn lẹ́nu jọ, tó fi ń gba tiẹ̀ yẹn pé tó bá ti gbé wá pé ẹjọ́ ìkíní ìdàgbàsókè ni, wọ́n ń fi ọwọ́ sí i. Ó ń ṣe àlàyé tó ń yé àwọn náà pé ẹ jẹ́ kí gbogbo wa, gbogbo wọn jọ ń ṣọ̀kan, ìlú dẹ̀ ń da, gbogbo tá a fẹ́ ṣe ó ń bọ̀ sí lásìkò. Bí àpẹẹrẹ irú state police, ọ̀rọ̀ máa tó débẹ̀. Ara àṣeyọrí ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni. Ara àṣeyọrí míì ta tún ní, nígbà kan wọ́n máa ń jẹ owó oṣù àti owó allowance, owó gbà oríṣiríṣi nǹkan, ìyẹn fún àwọn òṣìṣẹ́. Kódà ní state level, àwọn ìpínlẹ̀, àwọn náà máa ń jẹ owó oṣù nítorí allocation tí wọ́n mú wá láti ìjọba àpapọ̀ sí ìjọba ìpínlẹ̀ kì í tó wọn kán tó ṣiṣẹ́, kán tó sanwó oṣù. Àmọ́ nísìn, gómìnà ìpínlẹ̀ kan tó bá jẹ owó oṣù, ìkà ọ̀dájú ni, nítorí ohun tó ń gbà nísìn bí ìlọ́po mẹ́ta mẹ́rin òun ni wọ́n ń gbà tó fi ju èyí tó ń gbà tẹ́lẹ̀ lọ, èyí tó fún wọn lára láti ṣiṣẹ́ kí wọ́n sì lè sanwó oṣù. Kò wá ń ṣèpínlẹ̀ nìkan ló ń sanwó oṣù o, àwọn tó jòṣìṣẹ́ ìjọba àpapọ̀, federal civil servant, àwọn náà ń gba owó oṣù wọn tí ò dín ní oṣooṣù bóyá yẹ kó rí. Lóòótọ́ àwọn èèyàn máa ń ní ó yẹ kó rí bẹ́ẹ̀, ẹ ṣé ó yẹ kó ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ kó tó sanwó oṣù ni? Àmọ́ ǹgbà tí wọ́n ti kí ń san kọ́, ìlú ń dàbọ̀ náà ni. Tá bá rí ààrẹ kan tó wá bọ́bẹ̀ tí wọ́n sì ń san, ìlú ń dàbọ̀ ní, ẹjẹ́ á yìn wọ́n. Ara àṣeyọrí ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà tún lélẹ́yìí. Ara àwọn àṣeyọrí míì tí a tún máa mú wá nínú àwọn nǹkan tí àríkà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe, ara àwọn àṣeyọrí míì ni pé àwọn local government, ìjọba ìbílẹ̀, local government, àwọn councillor, chairman, wọ́n ń rí owó yàtọ̀ sówó oṣù tẹ́lẹ̀, wọ́n ń lè ṣiṣẹ́. Tẹ́ bá pè wọ́n sílùú pé nǹkan ṣẹlẹ̀, ẹ wo bí o, a nídìí omi o, wọ́n ní owó tó tó láti ṣe iṣẹ́. Owó ibi tó wó mọ lọ́dọ̀ gómìnà. Àmọ́ nísìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti ṣe local government autonomy, àwọn náà lè dáṣẹ́ ṣe fúnra wọn, bẹ́ẹ̀ náà sì lè gbé wọn tí wọ́n bá kówó jẹ fúnra wọn, kò sí lọ́rùn gómìnà ìpínlẹ̀ mọ́. Owó wọn ń dọ́wọ́ wọn, ìjọba ìbílẹ̀ náà lè ṣiṣẹ́ nísìn, owó tí ń pọ̀ tó débẹ̀, àfẹni tí ò bá fẹ́ ṣiṣẹ́ ló kù. Tẹ́yìn ìjọba ìbílẹ̀ tí ẹ̀ bá rí wọn kọ́ ṣiṣẹ́, ẹ bù wọ́n so, owó ń dọ́wọ́ wọn, ẹ bù wọ́n so, owó tí ń débẹ̀. Ara àṣeyọrí Bọ́lá Ahmed Tinubu òun náà la tún sọ fún yìí.
Lára àwọn àṣeyọrí míì ni pé foreign reserve wa, owó ta ní nípamọ́ nítorí pàjáwìrì àbí owó yẹn, òun ló máa ń jẹ́ kí àwọn ìlú míì máa wò pé báwo ló ṣe dàgbà sí, tán bá fẹ́ yá wa lówó àbí kán bá dówó okòwò pọ̀. Low foreign reserve ìyẹn náà tún ti dópin, kò sí ohun tó ń jẹ́ low foreign reserve mọ́. Owó wa ń ga sí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ oníye tí ààrẹ bá ń bẹ̀, tẹ́ bá mọ iye tó ti bù sínsìn, about $40 billion òun ni foreign reserve wa ń sìn. Àdúpẹ́ Ọlọ́run tó fún wa ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ara àṣeyọrí wọn náà lè ta túkà yìí. Tẹ́yìn bá ṣàkíyèsí kan lára àwọn àṣeyọrí Bọ́lá Ahmed Tinubu ààrẹ wa ni pé nígbà kankan tó débẹ̀, àwọn ọkọ̀ òfurufú ó kàn máa àkọlù máa ń bá wọn àbí nǹkan kan àbí láàrin oṣù 6 tí wọ́n kọ́kọ́ wọlé. Kí nìdí? Ìdí ni pé àwọn ọkọ̀ tí ó kù díẹ̀ tí ò gbádùn tán, òun ni wọ́n fi bẹ́ẹ̀ lò ipe ọkọ̀ farapa àbó crash àbó ṣe kankan. Àdìgbà tí Bọ́lá Ahmed Tinubu ti jàre, kò sí ohun tó jọ bẹ́ẹ̀ mọ́, nítorí wọ́n rí owó láti fi ṣe maintenance gbogbo ibi tó yẹ kùdìẹ̀kudiẹ lára àwọn ọkọ̀ òfurufú, gbogbo ẹ̀ ni wọ́n tún ṣe, wọ́n sì mójútó kó tó di pé àwọn èèyàn wọ̀. Ara àwọn àṣeyọrí náà ni. Lára àwọn àṣeyọrí yìí tá a máa kà léyìí tí fẹ́ fi jẹ́ kí ó gbẹ̀yìn ká mú wá sí ìparí, òun ni pé ṣe rí àṣeyọrí eléyìí ṣe pàtàkì nípa ètò àìlábò. Lóòótọ́ ó ń bá wa jà, àmọ́ ààrẹ wa ó ti rí i ṣe débi pé wọ́n ti wá padà mú wá sí ìmúṣẹ pé kí ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní àwọn elétò ààbò tiẹ̀, security àti police nílùú kọ̀ọ̀kan tó máa máa dáàbò bò ìlú kọ̀ọ̀kan. Kò ní jẹ́ pé ìjọba àtòkè nìkan ló máa máa darí àwọn ọlọ́pàá. Ihun tí ó ń ṣe oníkálukú lábẹ́lé oníkálukú ló mọ̀. Àwọn ètò àwọn ẹ̀ṣọ́ ààbò yín, ẹ̀yin lẹ mọ̀ bí tẹ fẹ́ rán wọn sí, nítorí àwa tá wà nísàlẹ̀ ń bí tí kò ń ṣe pé Àbújá àbí federal la wà, àwa tá wà ń state, àwa la mọ ihun tó ń dà wá láàmú, tó ń bá wa jà. Ìwọ tí ètò àìláàbò bá sì wà ní ìpínlẹ̀ ọ̀dọ̀ ti yín, ní ìjọba ìpínlẹ̀ yín, àwọn state gómìnà state yín, ìjọba ìpínlẹ̀ yín, àwọn ní kẹ́ ẹ bù so. Ààrẹ ti gé okùn tó so wọ́n mọ́lẹ̀ tí wọ́n fi ní lè ṣe ètò ààbò fún yín. Ààrẹ ti gé kúrò báyìí, gbogbo ẹ̀ ló ṣí. Ẹni tí ihun tí ó bá ṣẹlẹ̀ ní state yín, state governor òun ní kẹ́bi. Àmọ́ ohun tí wọ́n á fẹ́ sọ ni pé látìgbà tí a ti ń dìbò yan ààrẹ, kò tíì sí ààrẹ èyí tó ṣe iṣẹ́ tó ṣe ètò àtúntò nínú ìtàn báyìí rí láàrin bí ọdún 3 péré, kò sí rí. President Tinubu, ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu, òun nìkan ló ṣe. Ẹ gbé òṣùbà fún. Tí ó bá lọ́dún 8, tí ààrẹ yìí bá lọ́dún 8, ẹjọ́ ẹ jẹ́ ká kí ló lè ṣe pẹ̀lú gbogbo ètò àtúntò àti iṣẹ́ ribiribi tó ń ṣe. Èyí tí mo fi ń pè wá nìyẹn, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá, ẹ dìde, ẹ túyàyà, ẹ lọ gba PVC yín. PVC yín ò sí fún nǹkan kan o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun lẹ máa fi dìbò fún. Ẹ jẹ́ ká bu ìbò fún kó pọ̀ kó pọ̀, káà náà lè lẹ́nu ọ̀rọ̀ pé a dìbò fúngbà tó wọlé. Ó ti wọlé, 4 plus 4 is equal to 8. Ọdún 8 ẹ̀jẹ̀ ò lò pé àsìkò tí Nàìjíríà ń dáàbọ̀ rè. Ẹ má jẹ́ káwọn ọlọ́tẹ̀ kó sí yín nínú. Nàìjíríà ń dáàbọ̀ oyin mọ́mọ́. Ẹ bá share fídíò yìí kó lọ, kó go viral, kí gbogbo èèyàn lè rí, kó lè mọ̀ pé ààrẹ bẹ̀, ààrẹ tó wa ó ń ṣiṣẹ́ o. Ìwọ tí ò bá gbọ́ ròyìn, tó bá jẹ́ ìròyìn ẹlẹ́jẹ̀ nìkan ló ń gbọ́, àwọn tó ṣe rèé o. Tẹ bá ń wo NTA, tẹ́ ń wo Channels, tẹ́ ń wo, ẹ máa rí wọn lẹ, ẹ máa rí ogun tó ṣe. Ẹ kàn má máa gbọ́ àwọn blogger tí wọ́n gbowó tí wọ́n ń ba ààrẹ jẹ́. Ẹ bá wa share kó káàkiri. Ìhun tí ìwọ náà bá tún mọ̀ pa rẹ̀ ṣe tí mi ìrántí sọ, ẹ jẹ́ bá fi sí comment section. Ẹ ṣé gan, ó dàbọ̀.